Fún gbogbo ojú tó ń wà bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, orúkọ ìjọ yín.
Orúkọ mi ni Wòlíì àti Ajíhìnrere Jeremiah Olúwafẹ́mi Òkìkíọlá tinú ìjọ The Light and Word of Salvation Ministry Global Mission tó kalẹ̀ sí nọ́mbà 17 Ògbóǹdó, Òṣogùn, Alápẹ̀rẹ̀, Èkìtì.
Ẹ sà, tó bá di on the 25th December, àwọn àtọ́pẹ́ à ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí Jésù Kristu Olùgbàlà. Àkọ́kọ́, ìbéèrè àkọ́kọ́ ni pé ṣé 25th ni wọ́n bí Jésù?
Ṣẹ́rí, ìbéèrè ńlá nìyẹn pé bóyá 25th yẹn, ìbéèrè ńlá ni. Ṣùgbọ́n nǹkan tí a kọ̀ mọ̀ ni pé ọjọ́ ìbí Jésù ó súnmọ́ period báyìí, harmattan period, ó súnmọ́ àsìkò bí eléyìí. So because tá bá wòye dáadáa, a lè sọ pé lẹ́yìn tí Jésù Olúwa papòdà la bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn kàlẹ́ndà tá ń tẹ̀lé ọjọ́, oṣù, ọdún bó ṣe rí nìyẹn. But irú àsìkò bí eléyìí ni.
Ní àbí Jésù àkótọ́ ọjọ́ yẹn ń jáde báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ní Jésù wáyé. Ṣé ẹ tó fẹ́ ọ̀nà wa ní onígbàgbọ́ òdodo tó lè fi ṣayẹyẹ ọjọ́ ìbí Jésù?
Ọ̀nà wo?
Ọ̀nà tó tọ́, ọ̀nà wo ló tọ́? Báwo ni Christian gidi?
Àkọ́kọ́ leléyìí náà pé láti kọ́kọ́ ṣe àjọyọ̀ Christmas ni pé àwọn tí ò bá ní tó bá sí nínú Kristi, tí wọn ò wà nínú Kristi yẹn gangan, kò lè yé wọn, torí ọjọ́ ìbí olùgbàlà wa ni ọjọ́ ìbí ẹni tí ó wá láti wá kú fún wa, ọjọ́ ìbí ẹni tó wá láti wá rà wá padà ni. So àyájọ́ ńlá ni, àyájọ́ ayọ̀ ńlá ló jẹ́ fún gbogbo wa pẹ̀lú láti wá ṣe àjọyọ̀ ẹ̀. Ó yẹ ká ṣe nínú Kristi. A ò gbọ́dọ̀ sọ pé a fẹ́ ṣe Christmas ká tún wá sọ pé Jésù, gbogbo nǹkan tí Jésù ń kórira tó torí ẹ̀ wáyé, a ò gbọ́dọ̀ mú lò. Kíyàn lóun ṣe Christmas, kó máa fẹ́ràn Christmas, máa mọtí, kó máa mu sìgá.
Àmì àyìn báńgà, knockout.
No, no, ìyẹn kọ́ ni kíni o. A gbọ́dọ̀ ṣe nínú ohun tó jẹ́ kó máa jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Ìyẹn.
Lọ́nà wo sà, ìtẹ́wọ́gbà yẹn? Bóyá ká fún àwọn opó ní nǹkan ní bóyá.
A lè ṣe ohun tó bá wù wá láti fún àwọn aláìní. A gbọ́dọ̀ ṣe yẹn dáadáa. Àwa fúnra náà, a ní láti kọ́kọ́ tún yẹ àyè ara wa wò, ká wo life wa. Are we still in that Christ? Ṣàṣì wà nínú Kristi yẹn? So láti ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn ènìyàn, láti fi wọ Kristẹni, láti fi ìfẹ́ hàn fún àwọn tí ò ní náà, torí aláìṣẹ̀, torí ẹlẹ́ṣẹ̀ jàre ni Olúwa ṣe wá láti spread that gospel níjọ́ yẹn, nípa fífi ìfẹ́ hàn síra wa, nípa pé à ń fúnra wa ní nǹkan, à ń ṣe nǹkan. Ṣùgbọ́n tó bá lù mọ́ ẹ̀ṣẹ̀, a ò gbọ́dọ̀ ṣe pọ̀ níjọ́
Ẹ ṣe sà. Àwọn pásítọ̀ kan wà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó bá ti fẹ́ lọ fún àwọn aláìní ní nǹkan, máa gbé kámẹ́rà, wọ́n á máa fídíò wọn, bóyá lọ fún àwọn oníbàárà nǹkan kan. Ṣé ó tọ̀nà sà?
Ìtọ́jú àánú tí Bíbélì sọ kọ́ nìyẹn. Olóòlù tọ́wọ́ ọ̀tún ẹ̀ bá ṣe, má ṣe jẹ́ kó òsì kó mọ̀. So ìtọ́jú àánú Bíbélì kọ́ nìyẹn. Àwọn bàbá àpọ́sítù àná bí Ayọ̀ Babalọ́lá, wọ́n ròyìn bí wọ́n ṣe ń ṣe give away, wọ́n ṣe ń tọ́jú àwọn èèyàn, àwọn aláṣẹ, àwọn èèyàn ńláńlá náà nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run. Bàbá Adébóyè ń ṣoore náà, èwo lọ́gbẹ́ kámẹ́rà tẹ̀lé? Bàbá Ẹ̀sìnkáyà tó jẹ́ general overseer, tó jẹ́ general evangelist CAC, wọ́n ń ṣoore. So orúkọ bẹ́ẹ̀ yẹn kò ń ṣe oore tí Bíbélì tọ́ka sí. Oníkálukú ń ṣe ìfẹ́ inú tara ẹni.
Ẹ sà, tó a máa fi rí bí ọ̀sẹ̀ kan sìn, ọdún yẹn á parí. Àwọn èèyàn dẹ̀ ń pariwo pé ìlú lé, epo wọ́n, gbogbo ẹ̀ wọ́n. Kí ni ìrètí Nàìjíríà ní 24?
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ara máa dẹ Nàìjíríà. Ká tó wọ March, lágbára Ọlọ́run, Nàìjíríà máa rẹ́rìn ayọ̀, ó máa rẹ́rìn ayọ̀.
Ajíhìnrere ní prophet ní láìpẹ́ yìí ní ìjọ kan bí ẹ̀yẹ́ kẹ́yìn kì í ṣe ẹ̀ ń ṣe irú ìjọ, ẹ̀ ń ṣe àwọn àjọ yẹn. Wọ́n pe Portable àti Pasuma, wọ́n ní kó wá kọrin níbi ìkórè àgbà ìjọ náà. Ǹjẹ́ ilé ìbálànà ẹ̀sìn ìgbàgbọ́ mu?
Kò bá ìlànà ẹ̀sìn ìgbàgbọ́ nínú church o. Kò bá ilẹ̀ ẹ̀ kò bí òun ní pé kí Kristẹni má bá wọn ṣe o, ṣùgbọ́n láti wá sí church to perform in the church, gbogbo àwọn tó tẹ̀lé Portable wá, Portable ni wọ́n bá wá. Kò sí ọ̀rọ̀ tẹ́ fẹ́ bá wọn sọ, kò lè yé wọn. Tí Portable bá ti ń lọ, wọ́n jọ ń lọ ni. So, ẹ̀tàn jẹ́ ni pé bóyá pé Rárá, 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 because most wọn ò fojú lásán wá.
Wọ́n á fẹ́ fi jèrè ọkàn.
Ṣé ń jẹ́ pé ń bọ̀ wá jíjó kólé, ó ti mọ tí ó ti kò ní gbọ́ wàásù. Àwọn tí wọ́n bá wá, àwọn tí ẹ̀ àwọn fans ẹ̀ ni. So kò sí ìjèrè ọkàn mẹ́rin bẹ́ẹ̀ rárá.
Àti Pasuma náà, kò sí jèrè ọkàn.
Àwọn tó gba Pasuma gbọ́ ni wọ́n wá.
Àwọn tó torí Pasuma, ṣé ẹjọ ẹni tó ń jó, ẹni tó torí Portable wá, ṣé wọ́n fẹ́ sọ pé kó padà lẹ́yìn Portable ni? So tí church mi bá tó pé Portable, ó máa tẹ̀lé wọn lọ. Bí club mi bá kó máa tẹ̀lé wọn lọ. Àwọn èrò Portable lọ́wọ́ ayé church sí.
Ẹ lẹ́ẹ̀kan sí, orúkọ yín àti phone number yín, àwọn tó bá fẹ́ pè yín fún bóyá fún ìtọ́sọ́nà àwọn.
Fóònù nọ́mbà mi ò yí padà, 0030783178. Orúkọ mi náà ni Wòlíì àtàjínrere Jeremiah Olúwafẹ́mi Òkìkíọlá.
Ẹ bá àdúrà ọdún tuntun fáwọn èèyàn.
Ọdún tuntun.
Àdúrà tí mo máa gbà lélẹ̀ ìpè, gbogbo ẹnikẹ́ni tó mú kí ọdún yìí ó ṣòfò débi tó dé yìí, tó tún wá lóun fẹ́ kọdún tó pọ̀ ṣòfò fún ọ, lórúkọ Olúwa, kò ní rọ́dún tuntun. Gbogbo ẹni tó lérí ogun díẹ̀ lọ́dún tó ń bọ̀, Ọlọ́run á pa wọ́n fún ẹ. Ìbújáde ògo rẹ̀ dẹ̀ máa lágbára lọ́dún tó ń bọ̀. Jésù Olúwa wa.
Àmín.
God bless.